Nígbà tí protest ń lọ, ẹ ti rí ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa wọ́n ti wá attack wa. Àwọn yóò dẹ̀ fọ́ fún wọn. Ẹ súnmọ́ ọjọ́ àwọn ló ṣe mí rọrùn. Ìrọ̀ o, mummy wa nìyẹn o, àlejò rubbish mummy wa o.
Ẹ má worry, kéṣe kéṣe ìyá tí.
Àyọ̀ súnmọ́ mummy wa o. Ẹ ṣe Yorùbá lu wa o. Ẹ mẹ́kan ya mummy, wọ́n ti ń ya mummy. Ọlọ́pàá yẹn, ọlọ́pàá ń yà wọ́n, ọlọ́pàá ń ya mummy jọ. Ẹ mẹ́ka máa fọ́jà rere rà kò fẹ́ wèrè o. Ẹ mẹ́ka máa fọ́ o. Wọ́n tó bá ti sọmọ Yorùbá yìí máa sún sẹ́yìn ẹjọ́ o. Ẹgbẹ́ Haúsá tó wà ní ìbàlẹ̀ ti pa àbọ̀lọ́wọ́ bá ti ń jẹ́. Àwọn orí ń ta anybody. Akọ́lọ́pàá attack wa, gbogbo ilé yẹn ti rí gbogbo ìmọ̀ Yorùbá. Ọ̀dọ́ ń bá wa fàárẹ̀ o. Àwọn rẹ̀ fọ́ fún ya anybody o. Fọ́ fún ya anybody. Àwọn ilé òṣè ń sá sí o, Yorùbá nation là ń sọ. Ilé òṣè ń sá sí o. Ilé òṣè ń sá sí o. Ẹ sá sí kí ló kà pẹ̀lú máa ilé ìṣá. Àlẹ́ òṣà Yorùbá nation. Ilé òṣà àjọ ń gbàdúrà gidi rẹ̀. Ó gbàdúrà gidi ẹrù. Ilé òṣà ń sá sí ó kú ní. Ẹ sá sí kẹ̀. No! No! Ẹ wá kéke 400. Àmọ́ gbowó ṣàlàwọ̀ gbowó ṣà. Àmọ́ gbowó ṣàlàwọ̀. Yorùbá nation gbowó ṣà. Àwọn ọlọ́run ní ọ̀fun. Yorùbá nation náà. Ó jẹ́ o. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ẹ pín wa. Ó tó gẹ́, pín wa. Àwọn fọ́ o. Ògbólé ti rí ọgbọ́lọ́pàá tó lè wá ọlọ́pàá ya pálé. Àwọn ẹ̀ fọ́ Yorùbá nation. Yorùbá nation ẹ ti rí. Àwọn eléyìí ò ṣe ń sàfihàn Yorùbá nation là ń sọ. Ó kúnnú bá gidi wèrè. Ẹ wá yìn kò ní dún aláwọ̀ aláwọ̀. Bàbá kúrọ́ ká kú. Àmọ́ Sunday Igboho ṣàlàwọ̀ Igboho ṣà. Ó wà lẹ́bi wèrè Yorùbá nation. Yorùbá nation ó là ń sọ́n pa ẹ̀. Ìyá yẹn tó gé ọdún 8 ó tó gẹ́. Ìyá yìí pọ̀ jù. Ìyá yìí pọ̀ jù. Ẹ ti rí